We can commune in our private houses and also in public. And we are peace-loving people. Ìṣẹ̀ṣe does not mean violence. Ìṣẹ̀ṣe is not a secret cult. Ìṣẹ̀ṣe is a peace-loving culture of our ancestors, and it is tied to the rivers. And we are saying you have right to worship in public, but the DPO has said that the Commissioner of Police has said they are not going to assist us, they are not going to grant us safety. So, and we have made it clear to them that it is highly discriminatory because the Christians, they hold their Christmas, there is no breakdown of law and order. The Muslims, they hold their Salah, there's no breakdown of law and order. We now, the traditionalists, Ìṣẹ̀ṣe, we said we want to do our own. They now said there's a breakdown of law and order. We have told them that, look, okay, can you, if you say River Yemoja is not okay, give us, we have given you alternative. Let us go to Rabina or Moro River, Moro. You said no.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, tá a ní ká jọ sọ, tá a ní ká fi tó yín létí, òun náà ni ọ̀rọ̀ nípa aáwọ̀ àárín àwọn oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn Islam ní ìlú Ìlọrin, Kwara State. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá dẹ̀ ń follow wa lórí ìkànnì yìí, a ti mú wá fún yín pé àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ oníṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n láwọn fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ti ọdún 2023 nílùú Ìlọrin. A dẹ̀ mú wá fún yín wípé ọ̀rọ̀ ọ̀hún ó ti ń di tí oníkálukú ń sọ̀rọ̀ lé lórí pé sọ yẹ kó jẹ́ Ìlọrin ní ọdún ìṣẹ̀ṣe ó ti wáyé nírú àsìkò yìí tí aáwọ̀ wà láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn Islam nílùú Ìlọrin. Ṣùgbọ́n eléyìí tá a tún gbọ́, tá a tún tètè wá tún gbọ́ nípa ọdún ìṣẹ̀ṣe tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n láwọn fẹ́ ṣe ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí, eléyìí ó tún lágbára la fi ní ká mú wá fún yín, kó má jẹ́ pé àwa nìkan náà látún gbọ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìròyìn tó jáde, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n jáde, wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara pé wọn ò gba àwọn oníṣẹ̀ṣe láàyè láti ṣe ọdún ìṣẹ̀ṣe wọn ní ìlú Ìlọrin lásìkò yìí, látàrí bí ètò ààbò ìlú Ìlọrin bó ṣe gbẹgẹ́ lásìkò tí a wà yìí. Wọ́n wá ní kí wọ́n wá gba àwọn oníṣẹ̀ṣe yẹn nímọ̀ràn yìí pé àwọn ò ní ká má ṣe ọdún ìṣẹ̀ṣe wọn, ṣùgbọ́n kí wọ́n wá ìlú míì láti lọ ṣe ọdún ìṣẹ̀ṣe wọn látàrí ètò ààbò tí kò mọ́yán lórí dáadáa nílùú Ìlọrin lásìkò tá a wà yìí. Lẹ́yìn ìgbà tí ìròyìn yẹn jáde, àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ àti ìwòye tiwọn lórí ìpinnu iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣàlàyé wípé ṣáájú kí àwọn tó gbé ìròyìn yẹn jáde, báwọn ti bá àwọn olórí oníṣẹ̀ṣe, àwọn olórí wọn, pé àwọn ti bá wọn pè pàdé papọ̀, àwọn ti bá wọn sọ̀rọ̀ fún ìdí tí wọn ò fi ní láǹfààní, táwọn fi fún wọn láǹfààní láti ṣe ọdún ìṣẹ̀ṣe wọn ní ìlú Ìlọrin. Àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá, ṣó yẹ kí wọ́n ṣe irú ìpinnu báyìí? Ṣé ìpínlẹ̀ Kwara, ṣé ẹlẹ́sìn Islam nìkan ló wà ńbẹ̀ ni? Àbí ṣé ìpínlẹ̀ Kwara, ṣé kò sí lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni? Àbí ṣé kìí ṣe òfin tó ń gọ́fà orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ń gọ́fà ìpínlẹ̀ Kwara ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, nítòfin sọ ni pé Àǹfààní wà fún ẹnikẹ́ni, ẹni yòówù láti ṣe ẹ̀sìn tó bá wù ú níbi tó bá wù ú láàyè tó bá fẹ́, níwọ̀n ìgbà tí kò bá ti mú ìpalára tàbí àkóbá fún ọmọ ẹlòmíì tàbí tí kò bá ti da àlàáfíà ìlú láàmú. Oníkálukú lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù ú, láti sin Ọlọ́run rẹ̀ nílànà tó bá wù ú, ìlànà tó bá fẹ́ lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Kwara náà sì rèé, ìlú Ìlọrin rèé, abẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó wà. Kí ló wá dé, kí ló fà á? Lẹ́yìn tí ìròyìn yẹn jáde, àwọn àgbáríjọpọ̀ àwọn oníṣẹ̀ṣe lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n bá pe agbẹjọ́rò wọn pé táwọn gbọ́ táwọn rí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tó bá wọn sọ rèé o, àṣẹ tí wọ́n fi lélẹ̀ rèé o, kí ni ṣíṣe? Ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn ó bá bá àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ ìgbésẹ̀ tó kàn. Lára ìgbésẹ̀ tí wọ́n lọ́kàn ni pé àwọn tí táwọn ìgbésẹ̀ táwọn ti ṣe lẹ́yìn ìpinnu tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣe, àṣẹ tí wọ́n pa fáwọn, pé àwọn ti fáìlì case lọ sí ilé ẹjọ́, pé àwọn ti pe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lẹ́jọ́ àti ọba ìlú Ìlọrin, emir tìlú Ìlọrin, báwọn ti pè lẹ́jọ́ tako ìpinnu tí wọ́n ṣe yẹn tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, torí pé àwọn ò lè máa wòran, ọmọ orílẹ̀ Nàìjíríà làwọn. Ìpínlẹ̀ Kwara ara ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni, òfin tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà náà ló ń darí ìpínlẹ̀ Kwara. Pé kí ló wá dé tí ìpínlẹ̀ Kwara tí ó fi yàtọ̀, tí wọ́n fi dun àwọn lẹ́tọ̀ọ́ àwọn? Wọ́n ní ẹ̀tọ́ àwọn ni láti ṣe ẹ̀sìn tó bá wu àwọn níbikíbi tó bá wu àwọn lórílẹ̀ Nàìjíríà láì mú wàhálà dání. Àbí wọ́n ní àwọn ti pe iléeṣẹ́ ọlọ́pàá àti ọba ìlú Ìlọrin pé àwọn ti pè wọ́n lẹ́jọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí olólùfẹ́ wa tẹ́ wá ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa, kí ni èrò tiyín, kí ni ìwòye tiyín lórí ìpinnu tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe yìí, lórí àṣẹ tí wọ́n pa pé àwọn oníṣẹ̀ṣe wọn ò lè ṣe ọdún ìṣẹ̀ṣe, pé wọ́n gbọ́dọ̀ ṣe ọdún ìṣẹ̀ṣe wọn tí wọ́n fẹ́ ṣe ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí, pé wọ́n gbọ́dọ̀ ṣe nílùú Ìlọrin, àfi kí wọ́n lọ ṣe nílùú míì? Pé àwọn ò ní ká má ṣe o, ṣùgbọ́n kò sáàyè fún wọn nílùú Ìlọrin lásìkò tá a wà yìí látàrí ètò ààbò tí kò péye tó nílùú Ìlọrin, pé àwọn ò sì ní fẹ́ kí wàhálà ogun kó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ẹ̀dọ́nà, kí ni ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Kwara, kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí èyí? Àbí ìjọba sáà wà ní ìpínlẹ̀ Kwara, gómìnà wà ní ìpínlẹ̀ Kwara, àbí ṣé kò ní ipa tó yẹ kí ìjọba ìpínlẹ̀ Kwara tó yẹ kí wọ́n kó lórí èyí ni? Àbí bí wọ́n ṣe fọwọ́ lẹ́rán náà, bá ṣe fọwọ́ lẹ́rán náà lọ sí da. Ọ̀rọ̀ yìí kọ́mọ̀ lọ yí sí nǹkan míì. Èmi máa ń sọ wípé ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, a kì í mọ ìgbẹ̀yìn ogun. Bẹ́ẹ̀ ni, igi gogoro má sì gún mi lójú, àtòkèrè la ti wò ó. Àbí kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ a jọ dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ jẹ́ á mọ èrò tiyín, ẹ jẹ́ á mọ ìwòye tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí wa ní àyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì jọ gbé yẹ̀wò torí pé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni o.